Ojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
I just want to take this time láti sọ̀rọ̀ nípa àwọn wèrè Muslim. Wọ́n ṣe ọgbọ́n Muslim o, àwọn olóòórùn kan lára wọn, àwọn idiot, àwọn wèrè tán ni wọ́n ṣe Muslim tán bastardize Yorùbá, tán fi religion tán fi bastardize Yorùbá race wọn, tán bastardize Yorùbá race torí pé wọ́n ń ṣe ẹ̀sìn, because Nigeria kò sí regulation. There is no religion regulation in Nigeria. In fact, ibi tí Islam ti wá ní Saudi Arabia, if you go there, if you go to all those Qatar, Arab countries, they are living, they don't allow their religion to disturb their life. Wọ́n wà religious, wọ́n ṣe religion wọn, at the same time they have their life to live. Everything is going on very well and smooth for them. Wọ́n ṣe bẹ́ẹ̀ kọ́kọ́ máa fọ̀rọ̀ Muslim kan máa fi ṣépè fún gbogbo èèyàn kiri, kan máa fi jà kiri títì, wọ́n ṣe ń ṣe ní Nàìjíríà. I just want to talk about this ọ̀bọ Olúwo boy Wálé, Wálé, Wálé rádaràda Wálé, kí ló Wálé, ṣe ìgbà míì tí because táwọn ẹlòmíì tí country ò bá ti da, because a lot of people talk about bára wọn sí position of authority in Nigeria these days, they are just people tó jẹ́ pé they have nothing. Bákan àti ìrẹ́yàn kan bí olóṣèlú àbí very important person kan tó kàn máa gbé wọn sí position, then how do you expect people like that kàn máa misbehave? Kí ló Wálé yẹn kó wá máa bú Yorùbá land, kó wá máa sọ̀rọ̀ ṣàkàṣàkà nípa Yorùbá, nípa a particular race, torí ẹ̀sìn tó ń gbé wá láti ibì kan tó mọ anything nípa ẹ̀. Wálé is never a Muslim nor a Christian or anything. Canada bíbá yìí ni Wálé wà for years, jẹ́ pé orí burúkú ló fọ́. Wálé ò níṣẹ́ náà. Ṣé ó níṣẹ́ tó ń ṣe ní Canada? Ó máa ń jalè kiri ní náà. Wọ́n ní wọ́n ń ṣodù ó lè ní Wálé ń jà kiri. Wálé Olúwo yẹn kò níṣẹ́ kankan tó ń ṣe ní Canada bíbá yìí tó máa ń yà mí lẹ́nu táwọn tó wá ń sọ̀rọ̀ máa kàn máa wò ó ṣé Wálé náà lélẹ́yìí. Ó jẹ́ pé àwọn tó gbowó rí Western Road, Sheridan Mall, àbí tó máa ń rìn kiri, kò nílé, kò ní everything. Bàtà ti lé kúrò nílé pẹ̀lú ọ̀dọ̀ obìnrin ló ń gbé náà, tí yẹn ń lé kúrò nílé, kò nílé, bí kò máa sùn sínú mọ́tò, kó máa sùn sílé ọ̀rẹ́ kiri. Bí Wálé ṣe ń ṣe nìyẹn náà. Wálé got nothing. Gigolo ni Wálé. Bí a kò máa wá àwọn obìnrin kiri, àwọn ìyá táwa láti Nàìjíríà yẹn, kó máa lé wọn kiri, kó máa bá wọn sùn, nǹkan tó ń ṣe kiri nìyẹn. Kò níṣẹ́ míì tó ń ṣe. Wálé has not his most highly irresponsible man lára àwọn tí ò wà responsible Canada, Wálé is one of them. Ó jẹ́ number one ọ̀gá ni. Who is Wálé? Ó wá lọ sí Nàìjíríà, ó wá wọ́n ti fi ẹ wọ́n ti lọ romance one woman. Woman yẹn ló introduce ẹ̀ sí Abiola, Chief Abiola Ogundoyin, àgbẹ̀ gbàgbọ́ orúkọ máa ìwó yẹn. That was the man that tó mọ Wálé, tó meet Wálé through woman yẹn, tó fi di pé ó sọ pé ọmọ òwò lòun. And he was not even, he lied to the man kó ń wá láti ilé ọba ní ìròkó wá láti ilé ọba kankan. Bí báyìí ti gbé lọ sí ìwò nìyẹn, torí wọ́n bí máa yẹn bí lè lè máa control ẹ̀ tó bá ti jọba tán. Kò mọ̀ pé hooligans ní Wálé, pé bàbá ńlá 419 is a thief. Ó dùbọ̀ yìí nínú kò sí nǹkan tó ń ṣe, ó máa lu jìbìtì kiri títì ló ń ṣe kiri. Surely as identity in Canada ni. He had no identity here. Ó wá lọ compare rẹ̀, ó lọ ń fẹ́ máa stand shoulder to shoulder pẹ̀lú Ọọ̀ni of Ifẹ̀. Even kákọ́ yọ Ọọ̀ni kúrò ńbẹ̀, kó jẹ́ pé ẹni ìtàn lásán, kó jẹ́ pé èèyàn tó wà ní position yẹn lásán gan, Wálé ò lè stand ẹ̀. Wálé ò lè nu bàtà ẹni ìtàn. Ká yọ Ọọ̀ni kúrò ńbẹ̀, ká yọ position yẹn, Wálé kò lè ju office boy fún Ọọ̀ni of Ifẹ̀. Office boy tó bá ní kan wọ ordinary personality, kó má sí status, he will just be an office boy, errand boy ló máa jẹ́ sí Ọ̀jájá. Ó wá lọ ń ṣe, ó lọ ń compete, ó lọ ń sọ̀rọ̀ torí pé tí bó ti wọ́n ti fi ẹ́ lọ jọba, wọ́n gbé lọ sí Ìwó, ó lọ ń jọba, wọ́n lọ fi jọba wèrè kan bẹ́ẹ̀. Ó wá ń lẹ́nu elébi ni náà. Máa yẹn sọ nínú interview ẹ̀ pé nígbà tí Wálé dé Nàìjíríà pé $100 ló bá dé Nàìjíríà. $100 bó ló ti fẹ́ rówó? Wálé jẹ́ pé ṣe ló ń commit crime kiri, tó ń sá kiri. Ṣé ó nílé ni? He said the most useless human being on earth is Olúwo of Ìwó.
Ah, ó dìbò. This is Gloria Popson. Thank you for watching.
Nígbà tó wà ní Canada àbí báyìí, wọ́n lọ compete pẹ̀lú Ọọ̀ni of Ifẹ̀. Ọọ̀ni of Ifẹ̀ that have a lot of people on his payroll. Do you know how many all the chiefs God tó jẹ ọba ló ti ó ra mọ́tò gbogbo chiefs tó wà ní Ifẹ̀? He has a lot of resorts all over Yorùbá land. He had a university. He had a lot of things. He had a lot of places in Lagos to employ. That man must have employed nothing less than 5,000 to 10,000 people tó ń ṣiṣẹ́ London. Gbogbo àwọn tó wà ní palace ẹ̀, taking care of all of them. Jẹ́ kí Wálé bọ́ síta, kó wá fi Islam ẹ̀, kó wá fi sọ nǹkan tó fi ṣe sí wo. Do you know how many things that Ọ̀jájá have done in Ilé Ifẹ̀ alone?
Kí Wálé bọ́ síta kó fi nǹkan tí Islam ẹ̀ tó fi ṣe sí kinní. Wálé máa lọ sí North torí wọ́n ti fún lówó ní North, wọ́n ní kó máa ba ìṣẹ̀dálẹ̀ Yorùbá jẹ́, torí pé owó tó ń fún àwọn Muslim. Wọ́n wá ní ẹ wọ́n wá ń ṣe ìrònú sí pé ó ń ba Muslim. Ìgbà tó ti ń sọ̀sọ́kùsọ kiri, ṣé ẹ sọ pé ó ń ba Muslim jẹ́? Ìgbà ìwé kan máa bú Muslim, ṣé Wálé ràn yín ni? Wálé ò ràn yín náà, tó rọ́wọ́ gbà nídìí ọ̀rọ̀ Muslim ni now, because you just paying his bills. Bí Muslim dàrú lọ́la, bó jẹ́ Christian ló tó ń fún lọ́wọ́, tó job sí Christian nìyẹn. Ìgbà tó dé Ìwò, ṣé kò ṣe ìṣẹ̀ṣe ni, àbí kò ń jójó pàlóńgò orí burúkú kiri tó fi mú yín mọ́lẹ̀? Bàtà Muslim bẹ̀rẹ̀ sí sanwó fún, torí pé ó dẹ̀ kó wà nídìí Muslim, ó já sí di Muslim. Bó tó dọ̀là, bówó tó wà ń ṣẹ̀ṣe, á tó já sí di ìṣẹ̀ṣe. Kí ló kàn Wálé? Wálé no send anybody. Everybody will just have to rally round and make sure that Yoruba land here, bí gbogbo wa ti wá nìyẹn. We don't have any other place. And she Arab, we are not Arab. Majority of you that say Yoruba is from Arab, mélòó lára yín ló lè lọ sí Arab kan fún ní citizenship any of Arab country? We, how many of you ló lè fún citizenship? Nobody. Mo kàn jókòó àjọ dé ìmọ̀, mo kàn ń wo àwọn mo kàn jókòó sí ròbí, mo kàn ń wo fídíò kan bí Wálé ṣe ń sọ̀rọ̀ jágbajàgba. Olúwo rádaràda, ẹ̀yin alára wo, wọ́n kàn lọ fi olórí burúkú kan wèrè, wọ́n lọ fi jọba lẹ́yìn lórí. And you guys were ẹ̀dẹ̀, inú yín dùn. Ó yẹ kẹ́ plan ẹ̀ máa lé bọ̀bọ̀ ẹ̀ dànù kúrò mọ́ ẹ̀, kẹ́ wáyàn tó wà responsible yẹn gidi. Wọ́n fún Wálé ní owó ní ọ̀la, ó lè kó àwọn Boko Haram wá láti North pé kán wá ṣe anything, kán wá pa anybody ní ìwò yẹn. The only thing kò lówó náà is a poor boy, very poor boy, poor and wretched ni Wálé. You guys, you have to be very mindful of how you treat your own people. Torí owó, just because of money, you just talk anyhow about your race, you talk anyhow about your people, just because you want to pay your bills. Ṣé wọ́n ní kó má ṣiṣẹ́ ni? Ta ló rán iṣẹ́ kó máa ṣorí burúkú kiri nígbà tó wà níbàyìí? Gbogbo ẹgbẹ́ ẹ̀ ló ń ṣiṣẹ́ kiri náà, tẹ́gbẹ̀ẹ́ dẹ̀ lówó dání. He decided to be a very lazy young guy, very lazy idiot. Ní Wálé yẹn, wọ́n á tàkà pẹ̀lú Ọ̀jájá, ó ti ẹ̀rọ position Ọ̀ọ̀ni yẹn lásán, kò ti ẹ̀rọ tí ọ̀ pẹ̀lú Ọ̀ọ̀ni jọ wà ní the same category ni. If not for politics, pé wọn kì í máa ń kọ́ máa try láti regulate religion Nàìjíríà, tó yẹ kí Muslim wèrè kan kó máa bú odidi Muslim ẹlẹ́yin Muslim religion? You are a religion, ẹ máa bú odidi race. Ṣé religion ju race lọ ni? It's not Nigeria, it's not a Nigerian religion, it's not a Yoruba religion. Just go and bring it from somewhere, and for a very long time ẹ̀ wá lọ́ọ̀dẹ̀ lórí orí àwọn èèyàn ní Yorùbá land, orí pé àwọn ẹ̀rẹ̀ ti gbà ó sì báyìí, táṣìírí ẹ̀ ti tútù, wọn rẹ̀ ti do. Things cannot continue to be like that for life. Anything fake, ó máa wà visible lọ́jọ́ pé fake lélẹ̀, wọ́n dẹ̀ máa dànù, wọ́n máa embrace originality. Everybody know that your tradition is your tradition. There's no way you bring a foreign thing to your place. It will not fit in. It will always be problem. What are they using the Islam to preach in Nigeria? Kí ló fi ń preach in Yorùbá land? Kí ni Islam ti ṣe? Wálé tó jẹ́ Muslim, Islam kí ló ti ṣe níwò? Ẹ́ Ọ̀ọ́ni tó ń bú tó ló ń ṣẹ̀ṣẹ̀ ṣe àìmọye, a lè sọ so many things, like a lot of things you can mention about Ọ̀ọ́ni of Ifẹ̀ tó ń ṣe sí Yorùbá land, Ifẹ̀, Èkó, everywhere. Ẹ́ he has a resort almost everywhere, Àkúrẹ́, everywhere. He's starting one in Ekiti very soon. Most of the time gbé àwọn people yẹn, ẹ̀yin ará Ìwó yẹn lọ wá bẹ́ẹ̀ yẹn máa yọ wèrè yẹn dànù, kẹwàá yàn gidi kẹfì ìjọba yẹn kó yẹ disgrace yín kiri. But for that Wálé wèrè yẹn, pé akẹ́ iṣẹ́ tó bá dọ́dọ̀ ẹ̀, come and tell me that you are not a tout in Canada here. You are just a useless lazy man here. You don't have any job. Dárúkọ tó ti ṣiṣẹ́ ní Canada, dárúkọ ọbẹ̀. All along you are in Canada, mention that place that you are worked, you lazy idiot.
Ẹ kú déédéé wòye o, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Inú mi dùn pé a ti gbọ́ díẹ̀ nínú nǹkan tí brọ́dà mi yẹn sọ nípa Abdulrasheed Olúwo. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, èmi náà ṣe finding díẹ̀ ní Amẹ́ríkà. Ọwọ́ mi sì ba èyí tí jẹ́ òótọ́. Èyí tí jẹ́ òótọ́ yẹn dẹ̀ rèé. Tí kò bá ti jẹ́ òótọ́, mo fẹ́ kí Emir Ìwó kó lọ sílé ẹjọ́, kó lọ pè mí lẹ́jọ́. Bá ti jẹ́ pé irọ́ ni, torí ibi tí wọ́n ti fi hàn mí, gbogbo ìgbà náà ni a lè rí gbé jáde láti bẹ̀. So ó yà mí lẹ́nu tá a bá àti ọ̀pọ̀lọpọ̀ gbà láti máa ń sọ sẹ́yìn ọ̀rọ̀ ń tó ṣẹlẹ̀ ní Canada lẹ gbọ́ tí màá yẹn sọ tán yẹn. Gbogbo ń tó ṣẹlẹ̀ ní Canada, ojú tí wọ́n fi ń wo Olúwo, ọwọ́ tí wọ́n fi mú Olúwo, ntí Olúwo jẹ́ gangan gangan ní Canada. Deportation náà ló tún lé wá ẹlẹ́ẹ̀kejì yẹn náà. Ẹ ṣá ẹ ẹ mo fẹ́ kí ẹ wá farabalẹ̀ láti bá mi ká lọ lórí bí ọ̀rọ̀ ẹ̀ ṣe jẹ́. Wọ́n ní Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, the current Olúwo of Iwo, has a history of legal issues in United States. Wọ́n ní here is what reportedly happened.
Ẹ máa gbọ́ o. Wọ́n ní the first conviction and deportation in 1998. He attempted to cash a stolen 247,000 check from Boeing, posing as a successful businessman named Joseph Pigot. He was arrested, charged with forgery, and later pleaded guilty. Akanni was sentenced to 15 months in prison and deported to Nigeria in April 1999. Second arrest and deportation in 2011. He tried to re-enter the U.S. through the Peace Bridge land crossing border from Canada using a different name. Akanbi was arrested, held in custody again, and later deported to Canada, where he had resident permit. Charges and penalty. His offense carried maximum penalty of 20 years in prison and fine of up to $250,000. However, he was sentenced to time served and banned from the U.S. for life. Banned from the U.S. for life. This incident has sparked call for his dethronement, with some arguing that his past conviction make him unfit to hold the position of Olúwo. Ọ̀pọ̀lọpọ̀ wa ní a ti sọ oríṣiríṣi nípa Olúwo. Mi ò dẹ̀ fẹ́ kí ẹ̀yin ọmọ Yorùbá, mi fẹ́ kẹ́ ẹ ka ọ̀rọ̀ Olúwo kún mọ́, torí Olúwo ò tí ì dọba níbi tó wà yẹn. Ó dá mi lójú pé níjọ́ tí Ọlọ́run bá jẹ́ kí àwọn ọmọ Ìwó jí sáyé, wọn ó ṣe the needful, wọn ó ṣe the needful. Èèyàn ti ṣe ẹ̀wọ̀n. In fact, inú mi dùn wípé kíní true certified copy tí bàbá Ògúndòkun mú wá jọ sí, mo fi hàn yín lójú amóhùnmáwòrán nígbà náà lọ, nígbà tí mo interview bàbá yẹn. Látìgbà yẹn náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn believe, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò believe. Ṣùgbọ́n nígbà tí mo wá dé Amẹ́ríkà, mo wá bẹ̀rẹ̀ investigation mi. In fact, wọ́n wá lọ bá mi gbé nǹkan tí mo kà yẹn jáde. Ètò èmi kà yìí o, èmi ò ní kí Àkànbí ọmọ tó bá ti jẹ́ pé rọ́ ni, gba kóòtù lọ, gbé mi lọ kóòtù. Tó o bá gbé mi lọ kóòtù, á jẹ́ pé ọmọ àlè tí wọ́n ń pè é nìyẹn. How will you o jókòó sí ilẹ̀ Yorùbá, o sì ń sọ̀kò ìbànújẹ́ sí àárín ọmọ aládé? Gbogbo ayé làwọn ọ̀fẹ́ àwọn Boko Haram, àwọn olórí burúkú bandit tí wọ́n ń gbé, tí wọ́n ń jiyàn gbé lákọlábo láàrin ìlú wa ní ilẹ̀ Yorùbá. Ìwọ sì fà á kékọ́rí olóòní gbà. Ẹ̀yin ọmọ wo, gbogbo ń tó bá wù yín lè ṣe lórí ẹ̀rọ ẹ̀. Àwa ti pariwo, a ti pariwo, ó ti sú wa. By now, mo dey expect pé last time, àwọn ọmọọba ní Ìwó, gbogbo ìdílé tí ń jọba tó jẹ́ àwọn ọmọọba ní Ìwó, wọ́n wá sí ọ̀dọ̀ bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. Wọ́n wá pledge loyalty wọn pé, ah, Ọọ̀ni, ẹ̀yin ní bàbá àtàwọn o, pé gbogbo ìlú ló pa á láṣẹ pé káwọn wá sí ọ̀dọ̀ yín, káwọn wá sọ ìtàn níwájú yín kí ó lè bá àkáńtà Wòròwòro tí Abdulrasheed Amúgbó yẹn tó ń sọ káàkiri. Wọ́n dẹ̀ wá ọ̀pọ̀lọpọ̀ gbogbo ẹ̀yin yẹn náà lẹ́rí lórí íńtánẹ́ẹ̀tì tá a nídìí láti disturb ara wa mọ́. Ẹ gbogbo àwọn ọba tí ẹ bá ti ń rí pẹ̀lú Olúwo sìn, ẹ mọ̀ pé wọ́n fẹ́ gbàbọ̀dè ni. Èyí ni mo ṣe ń ké sí gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ kóòtù òjíire tí àwọn ọba yín ń ṣe kúbẹ́kúbẹ́ lábẹ́ Rashidi Elétíkété. Pẹ̀lú ògo Ọlọ́run, ìjọ tí ìjìyà wọn bá dé yọ̀jọ̀ bá gbogbo wọn náà ni. Torí pé n tó ń túmọ̀ sí ni wípé ẹ̀yin tẹ́ ń ràgàbó yẹn, gbogbo ọ̀pọ̀lọpọ̀ yín náà lẹ sọ pé Ilé Ifẹ̀ lẹ ti lọ. Ó dẹ̀ ń sọ òkò ìbànújẹ́ síbi tẹ́ ẹ ti lọ, tẹ́ ẹ ti lọ tẹ̀dó síbẹ̀ yẹn. Ẹ dẹ̀ tó ń tẹ̀lé káàkiri bíi Fúlàní, ẹ̀ ń tẹ̀lé gọ̀rọ̀gọ̀rọ̀gọ̀rọ̀gọ̀rọ̀ bíi Fúlàní. Mi ò tí ì ráyè tí yín púpọ̀ báyìí torí ìlú òyìnbó Amẹ́ríkà tí mo wà kò tí ì jẹ́ kí n ráyè tí yín púpọ̀ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ lọ káàkiri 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 yẹn kò tí ì jẹ́ kí n ráyè, ṣùgbọ́n màá ráyè, màá bá ẹ̀yin ọmọ Ìwó, màá bá yín sọ ọ̀rọ̀. Tí wọ́n bá ń pèèyàn lábì fúnra rẹ̀, ó yẹ kó pà fún ẹ̀ mọ́. Ṣé bí ọmọ Yorùbá, ọmọ aládé lẹ́yìn pera yín, ká mọ̀ wàá rí èèyàn méjì mẹ́ta tí ó ṣe pé yes, ọmọ ọkọ là wá, tí wọ́n wàá gbé bọ̀bọ́ yẹn lọ sí ilé ẹjọ́, torí pé ẹni tó bá ti ṣe ẹ̀wọ̀n rí kò fi ibì kankan tọ́ láti gun orí ìtẹ́ ọba. Gbogbo gbogbo ọ̀nà ní proof dẹ̀ wà. Instead kárí èèyàn méjì mẹ́ta, ṣé gbogbo yín náà ṣẹ́rù pé ṣé yóò pa gbogbo òwò ni? Àbí nítorí 500 500, 200 tí máa há tó bá ti rí owó gbà ní Saudi yẹn, ṣé yẹn náà ni ó sì tún fi jẹ́ ẹni tí ẹ̀ ní lè fèsì mọ́? Ọ̀dà gbogbo bá ti jẹ́, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run Elédùmarè yóò fún wa ní òmìnira tí à ń wá. Rally tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́, gẹ́gẹ́ bí mo ti sọ àti bá a ti gbọ́ ní ẹnu bàbá wa Professor Akintoye, bàbá wa Bánjí sọ wípé rally yẹn kó continue, ṣùgbọ́n kó continue ní ti ẹlẹ́gbẹ́ pé àwa ò kì í ṣe ọmọ ìta. Ìta ń wá là ń wá, ìta ń wá la dẹ̀ ń wá àwọn èèyàn kanra nílẹ̀ Yorùbá sí pé bí ọba tiẹ̀ wá di láàárọ̀ ọ̀la náà, tó bá jẹ́ wípé ọ̀rọ̀ ìbò náà láwàá fi ṣe, kò sí nǹkan tó máa mú ká tó máa ní kí ká kùnà, torí pé tẹ́ bá wò dáadáa nílẹ̀ Yorùbá, ọwọ́ àwọn tó ń rí jẹ nídìí politics náà ni ó kù ń bẹ̀. Mi dẹ̀ fẹ́ kí ẹ̀yin politician yẹn náà, mi ò fẹ́ kẹ́ ẹ rí wa bí ọ̀tá yín. Ẹ nídìí láti rí wa bí ọ̀tá yín. Owó kò dùn lápò ẹnìkan, oúnjẹ kò dùn lẹ́nu ẹnìkan, ebi kò sí ẹni tí ebi bá lára mu. So tẹ́ bá rí àwọn èèyàn tó ń sọ wípé àwọn fẹ́ òmìnira ilẹ̀ Yorùbá, wọ́n sọ pé àwọn fẹ́ òmìnira ilẹ̀ Yorùbá nítorí wọ́n mọ̀ pé a ní ànító àti àníṣẹ́kù. Gbogbo ebi, wàhálà ajínigbé lọ́tún, ajínigbé lọ́sì tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó máa dẹ́ ó máa wọ́n máa dẹ́kun ẹ̀ pátápátá. Lóòótọ́ láti gbọ́ pé àwọn bàbá bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed ti sọ̀rọ̀ nípa àwọn ayígbó. Ayígbó la máa ń pè wọ́n, àwọn forest guard. Ṣùgbọ́n níwọ̀n bàgbà tí ilẹ̀ Nàìjíríà bá sì wà ní ẹyọ kan, ẹ dákun, forest guard ó wà ní gbogbo orílẹ̀-èdè yìí ni. Federal character náà ni wọ́n dẹ̀ fi ṣe. Gbogbo àwọn tí wọ́n máa kó sínú igbó tiwa, ó lè jẹ́ Kano tàbí Màídúgùrí tàbí Jọ́ọ̀sì ni wọ́n ti kó wọn wá.
Wọ́n á káwa àwọn tiwa, wọ́n á kún wọn lọ Jọ́ọ̀sì tàbí Màídúgùrí tàbí Kánò. Now, ibi tí ilẹ̀ rẹ̀ ò tójú ìlú, tí ilẹ̀ rẹ̀ ò dẹ̀ tójú ẹni sú, àti rin òkùnkùn rẹ̀, ó máa ń ní agbára, ó máa ń ní agbára. So gbogbo ọ̀nà ẹ̀, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ̀ àwa ti pariwo gbogbo ń tó yẹ ká sọ láti sọ. Ẹ má rí wa bí ọ̀tá, àwa kì í ṣọ̀tá yín. Àwa ò jáde láti wá bu yín, bí ó ṣe pé a jáde láti wá sọ òtítọ́ ọ̀rọ̀ fún yín wípé ntẹ́ ń wò yẹn, agbára ò kọ́lé síbì kan, gbogbo ibi tó bá wo agbára ló lè kó lọ. Ẹ má wà too aggressive lórí ọ̀rọ̀ second time ṣe, torí pé gbogbo àwọn kùdìẹ̀kudiẹ tó wà ní orílẹ̀-èdè yìí, bàbá, ìrí ẹnìkan tó lè wà ní helm of affair Nàìjíríà pẹ̀lú irú constitution tá à ń run lónìí lọ́wọ́lọ́wọ́ tó ń tàn lè ṣàṣeyọrí. Ẹ mọ̀ pé èmi náà wà ní àwọn tó ń pariwo, tó ń sọ̀rọ̀ nípa yín, tí mo wà ní àwọn tó polongo fún yín bọ̀. N tá a rò kọ́ la bá. Bàbá, ebi yìí pọ̀. Bàbá, ebi ntọ́ bá mú kírú àwa yìí náà máa pariwo ebi. Ẹ wo àwọn ọ̀pọ̀lọpọ̀, ó ti ebi ó ti pa àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kú pátápátá. Àwa náà dẹ̀rẹ̀ rírí jẹ rírí mu tá à ń rí jẹ, bóyá bí ẹ̀ẹ̀mejì láàrin ẹ̀ẹ̀mẹ́ta tó yẹ ká jẹ, ọpẹ́lọpẹ́ àwọn èèyàn, pàápàá jùlọ àwọn tó wà ní diaspora tí wọ́n rí wa, rí i pé àwọn ẹni yìí ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá, tí wọ́n dẹ̀ ń ṣe, tí wọ́n ń ṣe ìtọrẹ àánú fún wa. So àwa ti sọ, tó bá wù yín kẹ́ ẹ gbà. Gbogbo ẹ̀yin èèyàn tí ẹ̀ ń ṣe ìwọ́de lọ́wọ́, mo kí yín o. Pẹ̀lú ògo Ọlọ́run, àní fi ẹ̀mí yín wá ń tà wá lọ́wọ́lọ́wọ́ yẹn, ẹ̀mí ẹnìkankan ò ní bọ́ sí. Mo sì nígbàgbọ́ pé ẹ̀mí ẹnìkankan ò lè bọ́ nígbà tí ó bá ti jẹ́ wípé àwa náà á ṣe níṣe jàgídíjàgan. Ẹ̀ bọ́ àdá lọ́wọ́ wa, ẹ̀ bá kùmọ̀ lọ́wọ́ wa, ẹ̀ bá bàn lọ́wọ́ wa, ẹ̀ bọ́ ọfà lọ́wọ́ wa. Bá a ṣe ró náà láròyé adẹ̀ ń pariwo pé à ń fi ẹ̀hónú wa hàn lórí ń tá a fẹ́. Ọba yìí mọ́kọrin, ọba kì í mú ọkọrin. So tá a bá sọ fún yín náà títí títí tí náà tẹ́ ẹ bá ní ẹgbà nítorí òun ó ṣe ní ó ṣe. Bẹ́ẹ̀ bá fi odidi drum, odidi drum tí yẹn fi pọnmi àdúrà rẹ̀ lé bàbá wa ọba dáre, wàláì, nítorí òun ọba ṣe ní ó ṣe. Ọlọ́ngbọ́n, nítorí òun ọba ṣe ní ó ṣe. So àwa tó máa sọ, tó bá wù yín kẹ́ ẹ gbọ́, tó bá wù yín kẹ́ ẹ má gbọ́. Ẹ̀yin èèyàn mi, pẹ̀lẹ́pẹ̀lẹ́ wá o. Ṣẹ̀rí fínní ní adìẹ máa ń toko ìmọ̀ bọ̀, àní rí palára, torí àgbèrò pé a fẹ́ lọ bá ẹnikẹ́ni jà, àgbéjáde èrò wípé a fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ pé àwa kan wà tá a fẹ́ nǹkan báyìí. A dẹ̀ tún fẹ́ pe àwọn èèyàn, ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn kan mọ́ra pé àwa ò ń ṣe tọ́ọ̀gì o, níta wà là ń wá o. A dẹ̀ fẹ́ kí wọ́n ó rí reason tá a fi ń wà pé tá a bá rí ìdẹ̀rùn ó wà, yóò jù báyìí lọ. Ìdẹ̀rùn ó wà, yóò jù báyìí. Àkókò sọ wípé àwọn tó ń ṣe politics lọ́wọ́ ń sìn àní, kì í ṣe pé ń ṣe là ń sọ bí ẹni pé a fẹ́ ban wọn, a fẹ́ ban wọn tí a bá rí orílẹ̀-èdè wa tí a fẹ́ gbà, tá a bá rí gbà. A sọ pé a fẹ́ ban wọn náà. So tá a bá sọ pé a fẹ́ ban wọn, mi rò pé ó yẹ kẹ́ ẹ bínú, mi rò pé ó yẹ kó dùn yín wípé à ń wá òmìnira fúnra wa. Èmi sì tún wà lórí ìpinnu mi ò bàbá. Bí ọwọ́ ọba ṣe é sàn, èèyàn máa ń ka lórí. Tó bá difficult ká ní total autonomy, bàbá, ẹ regionalize Nàìjíríà. Gbogbo opportunity lẹ ní lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, pàápàá jùlọ lásìkò táwọn ọmọ Haúsá náà ti rí na Wọ́n ti rí iná, wọ́n ti rí àwọn tí wọ́n ń lò wọ́n bí omi òjò. Àwọn náà rẹ̀ lábẹ́ ìṣàkóso yín, ẹ ti jẹ́ kí wọ́n tọ́ ìṣàkóso ìjọba wò. Àwọn náà ti rí wípé n táwọn náà fẹ́ filẹ̀ ni. So automatically, dandan ni kí wọ́n support wa. Bàbá, gbogbo àwọn legislator ní federal legislator, House of Rep, House of Senate àti àwọn State House of Assembly wa ní gbogbo South pátápátá, we are sure you of that, those ones. Dandan ni, the automatic one làwọn yẹn. So gbogbo iṣẹ́ yín tẹ́ ẹ máa ṣe náà ń sìn náà ni ọ̀wọ́ àwọn iṣẹ́ tẹ́ ẹ máa ṣe ní agbègbè Òkè Ọya, gbogbo Midwest ń bí báyìí, ẹ gbàgbé lórí ẹ̀. So àwọn iṣẹ́ kéékèèké tẹ́ ẹ máa ṣe ní Òkè Ọya tí àwọn èèyàn ó fi lè vote fún pé òkè àwọn faramọ́, bàbá, kò yẹ kí yín ó pọ̀ fún yín láti ṣe. Ọlọ́run ò ní ṣe yín ní adétílápá o. Àwa ń pariwo, mo dẹ̀ tó ń ṣàdúrà fún yín pé Ọlọ́run ò ní jẹ́ kí àwọn èèyàn fi ọ̀rọ̀ tí mò ń sọ yìí yìn mí láwo against yín lọ́jọ́ iwájú o, torí pé ibi tá à ń bá ọ̀rọ̀ yìí lọ yìí, ìlú ò fararọ o, àwọn èèyàn ò gbádùn o, àti jẹ àti mu àwọn èèyàn ó ti dogun o, ó ti dogun o. Gbogbo ẹ̀yin tẹ́ wá jẹ́ ọmọ Yorùbá tẹ́ fẹ́ máa support àwọn Fúlàní tàbí tẹ́ fẹ́ máa support ẹ̀sìn Mùsùlùmí láti gbógun ti ìran ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ níyẹn ní mind, ẹ parun ni o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ní mind, Mùsùlùmí lèmi náà, tí tèmi náà bá wà náà tó ní mind bẹ́ẹ̀, kó rí bẹ́ẹ̀ fún mi. Gbogbo ẹni tó bá ní ní mind pé ẹ̀sìn Mùsùlùmí tó ń gbé lọ́wọ́ yẹn tàbí ẹ̀sìn Kìrìsìtẹ́nì tó ń gbé lọ́wọ́ yẹn tàbí ẹlẹ́sìn àbáláyé tó ń gbé lọ́wọ́ yẹn láti fi ruin life àwọn ọmọ Odùduwà ni, òun tó òun ní ṣàṣeyọrí o. Ọlọ́run ní fóun tó ń ṣe o. Àwọn alálẹ̀ ilẹ̀ wa yìí náà ní fóun tó ń ṣe. So mo appeal, mo tún appeal sí bàbá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu: do the needful, do the needful. Ntẹ́yẹ bá jẹ lẹ́yẹ máa gbé fò ó, torí ọjọ́ ọ̀la àwọn ọmọ yín, ẹ̀sìn tó bá yẹ o. Ẹ̀yin èèyàn mi, mi ò rí jù báyìí lọ lónìí o. Ẹ má bínú ẹ pé mo kàn sí ká jájàjà ni, so ẹ má bínú sí mi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ Muslim tó jẹ́ pé ẹ fẹ́ máa fi Muslim ti yín ní wá lára ńlẹ̀ Yorùbá ni, Ọlọ́run adájọ́ fún yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ Muslim tó jẹ́ wípé ẹ̀yin ni àwọn Fúlàní ó máa lò láti lè wọlé sí wa láàrin, Ọlọ́run mẹ́yìn náà kúrò o. Gbogbo ẹnikẹ́ni, ìjẹ́ Mùsùlùmí ni, ìjẹ́ Kìrìsìtẹ́nì ni, ìjẹ́ ẹlẹ́sìn àbáláyé ni, Ọlọ́run máa mú yín kúrò o. Ẹ̀yin yẹn mi, mi ò rí jù báyìí lọ títí àsìkò tí máa tún mú nǹkan mi wá sí ojú ìwòran yín. Mo kí gbogbo yín pé ojú ọ̀fẹ́ ra kù.